Ọkùnrin yẹn kọjá bó ṣe yẹ kó rí. Wọ́n ti jó ilé ẹ̀kíní, wọ́n jó ilé ẹ̀kejì, wọ́n lọ sí inú ilé ẹ̀kẹta, wọ́n bà gbogbo ibẹ̀ jẹ́, wọ́n tún pààyàn sí lọ́rùn láì tó ọjọ́. Àwọn tí wọ́n pa, ta ló mọ àǹfààní tí wọ́n lè ṣe fún ìran Yorùbá? Wọ́n pa wọ́n dànù. Lẹ́yìn náà, orílẹ̀-èdè Benin wọ́n mú Nàìjíríà ò dẹ̀ ṣe anything. Ká tiẹ̀ fi Nàìjíríà sílẹ̀. Yorùbá, kí ló dé tá à ń wo àwọn ọmọ tiwa níran? Kí ló dé ẹ̀yin bàbá wa tẹ̀ ń wò wá níran? Yorùbá, ẹ má gbàgbé o, orílẹ̀-èdè làwọn àdẹ̀ ń ka news o. Pantami, Amẹ́ríkà sọ wípé terrorist ni, Nàìjíríà ò rí nǹkan fi ṣe o. Gùnmí ojoojúmọ́ ló ń declare, ẹ̀dẹ̀ ń rí wípé ó sọ fún yín pé òun lòun ṣàgbọ́dẹ̀gbà fún bandit, àwọn tó ń pààyàn nínú igbó. Nàìjíríà ò rí nǹkan fi ṣe o. Sunday Ìgbòho tí yóò lẹ́sẹ̀ tó sọ wípé ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ má pa àwọn èèyàn mi mọ́, enough is enough. Òun gangan lẹ wá rí pé ó yẹ kó wà lẹ́wọ̀n. Ọmọ Yorùbá, ìdí tá a ṣe wá sí fílẹ̀ẹ̀dì nìyẹn pé ká wá bá gómìnà wa sọ̀rọ̀. Àwa dẹ̀ mọ̀ pé gómìnà wa a sì máa tó ọ̀rọ̀ yẹn sọ tí ẹni tó rán bọ̀ tó bá débí. Gómìnà wa kì í pamọ́ sábẹ́ ẹ̀ka kan. Mo dẹ̀ gbàgbọ́ pé wọn ò mọ̀ nípa tó ṣẹlẹ̀, torí tó bá mọ̀ nípa ẹ̀, wọ́n á ti gbé ìgbésẹ̀. Ìyẹn ló mú wa wá bílẹ̀ nù wípé o, gómìnà wa Akérédolú Ọdúnayọ̀ gẹ́gẹ́ bí alága fún gbogbo gómìnà ní ilẹ̀ Yorùbá, afẹ́kàn pé gbogbo gómìnà tó kù tí wọn ò bá lè lọ sí Bẹ̀nẹ̀, ẹ jẹ́ kí wọ́n fi ọwọ́ wọn kọ̀wé kí gbogbo wọn sáyẹn ẹ̀ pé Ìgbòho ọmọ wa ni, kì í ṣe jàgùdà, kì í ṣolè, ẹ bá wa tú sílẹ̀. Ó dá mi lójú wípé orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ wọ́n máa họ́nà lẹ́tà yẹn. Ìdí tá a ṣe wá bí nìyẹn. Lẹ́yìn ìwọ́de tá a ṣe tó kàn, a nílò láti sọ, ṣùgbọ́n kí nìkan la fẹ́ fi dá yín lójú wípé a kì í ṣoní jàgídíjàgan, a kì í fa wàhálà. Àwa máa lè ní wá. Àwa máa lè ní wá. Kí ni wá? Ẹ̀sọ́ dáadáa, kí ni wá? Ọmọlúwàbí ni wá. Wọ́n bí wa, wọ́n kọ́ wa, àbíra, àtúntúra wa bí, àtúra wa kọ́. Ìta bá máa ṣe lẹ́yìn ìwọ́de yìí, a nílò láti sọ sí gbangba. Ṣùgbọ́n dá wa lójú pé tí ẹni tí gómìnà rọ́bọ̀ tó bá ti débí, tá a bá ti àdírẹ́sì, tó gbé ọ̀rọ̀ wa dé ọ̀dọ̀ wọn, ó dá wa lójú pé wọ́n máa gbé ìgbésẹ̀.
Àpapọ̀ ẹgbẹ́ Yorùbá. Àpapọ̀ ọmọ ẹgbẹ́ Yorùbá. Ẹ ṣé o, a dúpẹ́ gan o. Wọ́n ti sọ ṣáájú ohun tí a fi wá síbí lónìí, a wá fún jàgídíjàgan, a wá fún ìjà, fún àṣeyọrí àti ìtumọ̀ tó níye la wá fún. Torí pé àwọn Yorùbá sọ pé iṣu atẹnumọ́rọ̀ kì í jóná, àbí bẹ́ẹ̀ kọ́? Sunday Igboho ọmọ wa ni, ẹ̀jẹ̀ wa ni, ọmọ ọkọ Yorùbá ni, a dẹ̀ fẹ́ kó wà níbi tó wà. A ti sọ ṣáájú bí lẹ́ẹ̀kan. Àwọn ènìyàn ń ṣe oríṣiríṣi nǹkan lókè ọya, ṣùgbọ́n tí wọ́n ń rìn falala bó ṣe wù wọ́n. Gumi dá skul sí inú igbó, ó lóun fẹ́ ran àwọn bandit lọ́wọ́ kí wọ́n máa lọ sí skul bẹ́ẹ̀. Sunday Igboho ò ṣerú ẹ̀. Kò sì sí ẹ̀ṣẹ̀ tó wà ní pé kéèyàn fẹ́ rin ìrìn àjò gẹ́gẹ́ bí businessman kó jáde. Ó sì ti wà ń bẹ̀ láti nǹkan bí oṣù kan tó lórí oṣù tó ti pọ̀ sẹ́yìn láìsí ẹ̀ṣẹ̀ kan tí wọ́n lè rí ká mọ́ lọ́wọ́. Kò pààyàn, kò gbébọn o, kò jalè o, kò dìbò ìjọba mú o, ó dẹ̀ wà níbẹ̀. Ṣùgbọ́n a ní ìgbàgbọ́ sí gómìnà wa nípínlẹ̀ Ondo torí pé wọn ò ń ṣe oníkóbókòbó èèyàn, wọn ò jọ àwọn kan lọ́rùn. Èyí tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n á dúró tí wọ́n á sì ṣe é. Ìdí nìyí tí gbogbo àwa tó wà nípínlẹ̀ Ondo dájọ́ ọmọ ọkọ Yorùbá ń sọ pé a fẹ́ dì wọ́n mú, a fẹ́ dì wọ́n létí aṣọ mú, fún ọba aṣọ ọ̀rọ̀ wa kó níyanjú, kí Sunday Igboho òòṣà kó dé bá wa níbi láyọ̀ àti àlàáfíà. A nígbà pé ó máa ṣe ṣe àbí kò ní ṣe é ṣe. Akérédolú máa ṣe fún àbí kò ní ṣe fún wa. Torí pé ọmọ ọkọ Yorùbá ni. Torí pé ó jẹ́ ọmọ ọkọ Yorùbá ló fi jẹ́ aṣáájú láàrin àwọn gómìnà nílẹ̀ Yorùbá. Ó sì ń ṣe é ṣe bẹ́ẹ̀. Ó máa ṣe ṣe àbí kò ní ṣe é ṣe. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ ńlá kan fún un. Lẹ́ẹ̀kan sí i,
A fi ń dá yín lójú wípé tí gómìnà wa tí wọn ò bá rán yàn sí wa kó gbọ́ iṣẹ́ tá a fẹ́ jẹ́, ibi la máa sùn. Àbí mo parọ́? Èmi tiẹ̀ jẹ́rìí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. A sùn sí bí. Mo ń sọ ọ́ sí mo mọ̀ kó ṣeé ṣe kí gómìnà máa wò ìwọ ló bí wa. We are dying. They are killing us. We will sleep here, Mr. Governor. Send someone to come and address us. We want to deliver that message to you. And we believe that you are going to take a very serious action, Mr. Governor. I know you are watching us. I am very sure that you are aware of this. Say something to us. We will be here until that person suffers. Until that person comes. I don't want to know who he is, but I'm very sure he's going to be a prominent person in the cabinet of Mr. Governor.
Ẹ kúrò, ẹ jọ̀ọ́.
Ìfún ọjọ́ ìpínlẹ̀ ìròyìn ní àbálẹ̀ ìfọ́nà lórí.
Kan náà ni gbogbo wa ń ṣe.
Èdè rẹ̀ àṣọ o. Ìmọ̀ ìpàdé àlàkọ̀kọ́ gbé. Ẹgbẹ́ agbẹ́ fẹ́lẹ̀ fẹ́rẹ̀. Òun là á fèrè fèrè. Àṣẹ lọ́nà Akérédolú àti Sunday.
Ṣé gbogbo èèyàn ló máa sọ̀rọ̀ náà?
Orí àṣẹ o.
Ẹ jọ̀ọ́, DJ, please. DJ, thank you.
Yorùbá Nation, Ìgbòho Òòṣà, ẹ káàsán, ọlọ́lá wa jùlọ, gómìnà wa Akérédolú, gbogbo àwọn ọmọ Odùduwà, àwa sí ọ́fíìsì yìí lẹ́nìí nítorí bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, ọ̀rẹ́ wa, aṣáájú wa, ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Nítorí wọn la ṣe wá síbí báyìí lẹ́nìí. Nítorí wọn la ṣe wá síbí báyìí lẹ́nìí. Nítorí Chief Sunday Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, wọn ò pààyàn, wọn ò jalè, wọn ò kidnap, ṣùgbọ́n wọ́n jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn gbé èyí tó ń pa àwa ìran Yorùbá. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Ìyà tí wọ́n fi ń jẹ àwọn ọmọ Yorùbá, ó ti tó gẹ́. Gúnmi wà ń bẹ̀ tó ń pa àwọn èèyàn káàkiri, tó ń kidnap àwọn èèyàn wa káàkiri. Wọn ò rí Gúnmi, wọn ò gbé. Ṣùgbọ́n ẹni tó ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá wípé èyí tó pa wá, ó ti tó gẹ́. Nínú oko àwọn òbí wa, wọn ò lè dúró sóko mọ́. Nítorí ẹ̀ ní Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, tó ṣe dìde wípé èyí tó pa wá, ó ti tó gẹ́. Ìyà tó fi ń jẹ ìran Yorùbá, ó ti tó gẹ́. Ó wá gbé ọ̀gá wa, bàbá wa, ẹ̀gbọ́n wa, Chief Sunday Ìgbòho, ó wá gbé wọn tì sátìmọ́lé. Ẹjọ́, ṣé irú wọn ló yẹ kó gbé sátìmọ́lé? Nígbà tí Gúnmi wà ń bẹ̀ tí wọ́n lè gbé Gúnmi sátìmọ́lé, ọ̀gá tí wọn kì í ṣe terrorist o, wọn kì í ṣàpàyàn o, wọn ò gbébọn, wọn ò jalè o. Nítorí ìdí èyí, gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn ń bẹ gómìnà wa ọlọ́lá jùlọ Akérédolú wípé ká ẹ bá wa pe àwọn gómìnà gómìnà tó wà ní ilẹ̀ Yorùbá kí ẹ dìde sọ̀rọ̀ Chief Sunday Ìgbòho.
Kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kọ́ wá fi ìlẹ̀kẹ̀ síjọba ẹlòmíràn. Àwọn Fúlàní tá à ń sọ yìí, wọ́n ń gbè sẹ́yìn ara wọn. Àwọn Yíbò dẹ̀kẹ̀rẹ̀, wọ́n ń gbè sẹ́yìn ara wọn. Ó máa ṣe wá jẹ́ àwa Yorùbá, àwa Yorùbá ara wa, àwọn fẹ́ ta ọmọ wa síta, àwọn fẹ́ ta ìran Yorùbá dànù, àwọn fẹ́ ta àwọn dànù. Àárín wọn rẹwà jẹ, wọ́n tún rẹwà dànù. Nítorí ìdè yẹn ń bẹ bàbá wa, gómìnà wa ọlọ́lá jùlọ Akérédolú, wípé kẹ́ ẹ bá wa ṣe àpérò, kí ẹ bá wa jókòó ayọ̀ lórí ọ̀rọ̀ bàbá wa ṣe Sunday Ìgbòho. Èyí tó gbé tó wúlò níbẹ̀ yẹn ní Bẹ̀nẹ̀, ó ti tó kẹ́. Ẹni yìí ò lẹ́sẹ̀ kankan o, kò sẹ́sẹ̀ kankan tó ṣẹ̀. Àwọn gómìnà tàlóògo àbí president tàlóò, gbogbo wọn náà mọ̀ pé kò sí ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ yìí ṣẹ̀. Ibùdó gbogbo àwọn ìjọba Nàìjíríà wọ́n mọ̀ pé kò sí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ẹni tẹ́ ẹ lọ kámọ́lé lóru, tẹ́ ẹ pààyàn sí lọ́dọ̀, ṣe bí èrò yìí ni pé ká pa wọ́n fẹ́ pa ni, ṣùgbọ́n lọ́rọ̀ ògbà fún wọn. Ẹ tún lè pẹ̀ títí títí tí ẹ tún lè pẹ̀ dẹ́rù gbẹ̀dẹ̀, wọ́n tún tì mọ́lé. Ẹ jọ̀ọ́ gómìnà wa, àsìkò ti tó o. Bàbá wa yẹn ṣí Sunday Ìgbòho, wọn ò gbúdọ̀ ṣe December, Christmas, wọn ò gbúdọ̀ ṣe ibi tó wà yẹn. So ẹ ṣé gan ni, God bless you.
Àtẹ́wọ́ ọmọ Yorùbá. Ẹ káàsán gbogbo ilẹ̀ Yorùbá, ọmọ Àkúrẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àwa àtótó ẹnu mọ́. Àdẹ̀wá ìròyìn títí lọ bẹ́ẹ̀ mọ́. Sunday Igboho kì í ṣe ọ̀daràn. Sunday Igboho kì í ṣe ọ̀daràn. Kéde Àkúrẹ́ ìmàgbọ́ o. Sunday ẹ̀ máa ṣọmọ ọ̀daràn o. Gómìnà wa, ẹ jọ̀ọ́, ẹ release Sunday Igboho, Chief ọmọdé wọn, ẹ release ẹ̀ kíákíá. Kò gbúdọ̀ ṣe December níbẹ̀ yẹn o, nítorí kò lẹ́ṣẹ̀. Kò gbúdọ̀ ṣe rárá.
Ayé máa jẹ́ torí tí Sunday Igboho ìgbà wá ẹgbẹ́ ènìyàn nìyí rè. Torí Sunday Igboho, obìnrin bí Sunday Igboho, mo tẹ̀lé pé dandan ọkùnrin á ní Nàìjíríà tètè obìnrin bí yẹn ni. Obìnrin bí Sunday Igboho ìyá ni tì máa lé ni. Afẹ́nẹ̀nú yìí pé jẹ́ free Sunday Igboho wọ ẹgbẹ́ wà ní Akérédolú. Afẹ́jẹ́ free Sunday Igboho jẹ́ sáìnì pé Sunday Igboho pé jẹ́ free rẹ̀ tó wá sí chairman jẹjẹ gọ́vnọ̀ ilẹ̀ Yorùbá ni. Wọ́n tẹ̀gbẹ́ wọ́n tẹ̀ wá lè ní irin pé jẹ́lẹ̀ free wa, jẹ́lẹ̀ free Sunday Igboho, jẹ́lẹ̀ free Sunday Igboho wa àti àwa níbẹ̀ ilẹ̀ ní yìí rí lájẹ́ àti wá ní ibẹ̀ yìí rí àwọn afọ̀rọ̀ gọ́vnọ̀ Akérédolú pé jẹ́ free Sunday Igboho wa o.
Ẹ ṣé àdúgbò. We are still waiting for the representative of Mr. Governor. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé rally ilẹ̀ wa, tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Sunday Igboho, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Ẹ má bínú o, ó ṣeé ṣe kẹsẹ̀ ti máa ròyìn. Ẹ ṣe exercise yẹn, ẹ ní sùúrù. Tó bá ṣe díẹ̀, a máa jòkó, àbá àní jòkó. Ṣùgbọ́n tó bá jáde tó tètè dá wa lóhùn, tá a bá ti address wọn, tá a ti give message wa, kí la tún fẹ́ máa ṣe? Ilé wa là ń lọ, ilé sòsò, ilé gbogbo gbàgbé. Ṣùgbọ́n àdúró lè wọ́n. Ẹ má jà tí ìjòkó, ẹja dúró, ọmọlúwàbí ni wá. Àbí bẹ́ẹ̀ kọ́? Free Sunday Igboho! Free Sunday Igboho! Free Sunday Igboho! Ẹ bá ti jẹ́ ká sọ̀rọ̀, àwọn màmá yẹn wọn ò tí sọ̀rọ̀ o, àti ìgbé àṣẹ ń bọ̀.
Ọmọ Adéyẹmọ máa tẹ̀síwájú. Yorùbá nation no going back ní.
Free Sunday Igboho! Free Sunday Igboho!
Àkúrẹ́ ló máa fọ̀. Ṣé eré oúnjẹ lálẹ́ yìí is very clear. Ṣé eré Sunday Adéyẹmọ ìkejì ayé mọ̀ sí Sunday Igboho Òòṣà, ọmọlúwàbí èèyàn ni, ọmọ ọkọ̀ Yorùbá ní ẹ̀ṣọ́ àlè ẹ̀tọ́ ẹ̀ jà fún, ẹ̀ jà fún tẹrú tọmọ, ẹ̀ jà fún ìran ríà kẹ́ẹ̀bọ̀. Yàgò èèyàn mi tágọ̀ fún gómìnà kánilé ìpínlẹ̀ Àbáríà Ọdúnayọ̀ Olúwarótìmí Akérédolú SAN, Senior Advocate of Nigeria. It's not even arákùnrin doctor ẹ̀ nítorí pé àbárí ẹ̀ṣẹ̀ gbàmì ẹ̀yẹ ní
Yunifásitì kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, a fẹ́ dárúkọ rẹ̀ kí wọ́n dàbí pé wàá polongo. A rí àtìlẹ́yìn kì í mú kó orílẹ̀-èdè Yorùbá. Nítorí náà, a dẹ̀ mú akitiyan rẹ̀ lórí ìjàgbara. Ọmọ ọkọ ní ẹ̀ṣọ́ máa lò. Ṣùgbọ́n tìtorí ṣe mọ̀ kéèyàn bá lọ́fíìsì kan, ó ní ohun kan pè ní pépọ̀ ìbúra kò ti ṣe kó orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀. Ẹ̀ mọ̀ fọ̀gán bó ṣe rí lè irúgbẹ́ ẹ̀ yẹ kéèyàn boró òkè orílẹ̀-èdè jọrọ pọ̀pọ̀ nítorí pé orí burúkú tẹ bá Nàìjíríà. Ṣùgbọ́n ṣé rí ilẹ̀ Yorùbá, ilẹ̀ gidi, ilẹ̀ ọlọ́run àkọ́lọ́ ń dání. Ṣùgbọ́n ṣé rí ọ̀kàràǹbà ní ẹ̀dá kan alátòkè ọ̀yà nìyẹn ní orílẹ̀-èdè bá wà. Mo ti tún rí gómìnà yìí, ọmọ ọkọ ní ọmọ ìyá mọ̀ ní pé ìgbà tí wọ́n rá Nàìjíríà Nàìjíríà kan sọ̀rọ̀ yẹn pé ìyẹn ológun kan òun náà dọ́gbọ́n nítorí pé ó gbọ́n ṣe mọ̀ ṣe ó kéré ní lórí ẹ̀dẹ̀ Nàìjíríà burúkú kété gba SAN. Wọ́n rìn lárò jinlẹ̀, wọ́n rìn ya ní wọ́n kàn ń pè ní South West Security Network, code name Àmọ̀tẹ́kùn. Wọ́n ní ìyá mọ̀ pé fọ lẹ́nu tó mẹ́ta yín ìyẹn rà bẹ́ẹ̀ kàn pé dáadáa ní jagunjagun Nàìjíríà, ìyẹn kóra ní ọkọ ní checkpoint. Ṣé ọ̀n kóra ní ọkọ níbẹ̀? Ògbà kan kóra ọkọ níbẹ̀. Ẹnà ọ̀rọ̀ fún àtẹ́, ẹnà ọ̀rọ̀ fún àtẹ́ ní ìpínlẹ̀ Ondo. Àbárí àdìdì ó ṣe kéyìí o. Ọ̀yà kó èèyàn ìyójúlówó ọmọ ó kún ọ sí checkpoint ni. Ẹjọ́ ìpínlẹ̀ dúdú mẹ́ta àrí ọ̀rọ̀ abẹ́ kan kẹ́gbọ́n kan káàdá kan kó gèdè lọ lé ṣé mo pé a mú ọ àbáyé onídìí ó mú ọ. Ẹjọ́ ìpínlẹ̀ láti jẹ́ relatively èmo obìnrin bọ̀ mẹ́sọ̀ yìí wọ́n torí kékeré tí ọ̀rá kẹrin yan graduate kìíní bẹ́ẹ̀ ìwúlẹ̀ graduate kìíní bẹ́ẹ̀ ẹ̀ ṣì kéré bẹ́ẹ̀ lẹ́sọ̀ ní kẹlu sẹ́nu lọ́yà. Ṣé rí látúgbẹ́ ẹ mọ̀ yìí pé àlàáfíà jọba wáyé? Ṣé àlàáfíà jọba látùgbà kan tí àlàáfíà jọba? Ìyá rí mọ̀ pé gbogbo ọ̀n gbé ní lúrúkú àlà, ọ̀n gbé ní ní lágógó, ọ̀n gbé ní ní gẹ́lẹ́ ọlọlẹ̀ díẹ̀. Irú àlàáfíà rẹ̀ la fẹ́. Fún àbárí ayé kọ́nìyà jẹ́ alága kété gómìnà ní ilẹ̀ káàrọ̀ òjíire táwọn sí South West ní gbogbo ilẹ̀ Yorùbá, òun la mú àyàbẹ́ wípé fọ ọgbọ́n lè yàn mú pàmùkùrù kan bá ti pàdé ní lẹ́kọ̀ọ́ kí òwe kí a jẹ́ ti àgbàlagbà kékeré kí èdè mọ́gbọ́n yín kí ẹ bá lọ sí orílẹ̀-èdè Republic of Benin, kí ìyá bá bẹ ní ìjọba bẹ̀ yí pé Chief Sunday Adéyẹmọ kìkìtì èèyàn mọ̀ sí Sunday Igboho kí ìtúsílẹ̀, kí ìtúsílẹ̀ Sunday Igboho ṣá, kí ìtúsílẹ̀ kí òun náà kì í lu ọgbọ́n kí ìpè kété yàn gómìnà kẹ lábẹ́rin ọkàn ṣe alága lé lórí. Gómìnà Èkó ni o, gómìnà Ọ̀yọ́ ni o, gómìnà Ọ̀ṣun ni o, gómìnà Èkìtì ni o, àti gómìnà jẹ́ Èkó. Bọ́bá yé sọ pé kí ìpè gómìnà Kwara, nítorí pé ilẹ̀ ní ilẹ̀ Yorùbá ni àti àgbàwòrìà ní àgbàwòrìà amọ̀bìkà adé adé Kogi gan, adé Ẹdó, adé Delta, ó yí a ẹ̀. Ṣùgbọ́n ibi tí èèyàn bá fẹ́ jẹ, tó bá fẹ́ jọ̀lẹ̀, á bẹ̀rẹ̀ níbi pẹlẹbẹ. Ṣe rí kété orílẹ̀ ẹ̀ ní kọ́ Yorùbá state kò make up Yorùbá nation mẹ́fà yìí kọ́ bá ọkùn ọjọ́ kan bìàn kọ́ wọn bọ́ ọmọ ṣàgídí kọ́ fọ ẹjọ́ ọkùnrin ilé ìjà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá ìjà àgbàjáde. Ẹgbẹ́ o, ìyá àgbàlẹ̀ bá lówe ọ̀fọ̀ ike ọ̀nìkan bá jọba kó bá rọ aráàlú lọ́rùn, orúkọ rẹ̀ nípa rẹ̀ o. Tí gómìnà ẹ bá ṣèyí, orúkọ rẹ̀ nìrè nípa rẹ̀ o. Á jẹ́ àfikún sí àṣeyọrí kò ṣe lóbàkẹ́ lórí àlefa. Nítorí náà, àárọ̀ gómìnà rẹ̀ so kí n bá gba Sunday Adéyẹmọ Eke Ìgbòho ṣá. Ẹ ṣé púpọ̀, àlàáfíà làbá o. Ní báyìí, a fẹ́ ka ẹ̀jẹ̀ orílẹ̀-èdè Yorùbá, èyí kan pè ní item Yorùbá, ẹ̀jẹ̀ amárabalẹ̀ kí ọlọ́pàá kèdí bẹ́ẹ̀ kan dúró wámwám, kí alọ́gá dúró wámwám. Ẹ ṣé púpọ̀.
Anthem, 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 anthem.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ìpè. Májúdẹ́rù làbọ̀ Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọ̀wọ́. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú gbogbo ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Yorùbá nation! Yorùbá nation! Ìgbòho Òòṣà! Iṣẹ́ ìtẹ̀síwájú.
Honorable sir. Thank you very much. We don't want to waste much of our time. Everyone, tí a jọ wá síbi lẹ́nu ọ̀yá, ẹ súnmọ́ tòsí.
Excuse me, before we go on, we want to know the status of this protest. Is it violent protest or peaceful protest?
It's 100% peaceful, sir.
But if we don't see it being peaceful while blocking the governor's office, the answer that the governor is not aware that somebody at the north, yes, you, but it's outside. Let us make it completely peaceful.
Yes.
Let it take that shape of peacefulness. That's what we are saying.
Sir, we are.
Why blocking people down? The governor's office are prevented from entering. People going out are prevented from going out. It has some element of violence. That's what we look at it. And to remove that one completely and portray it as a full and complete peaceful place, for God's sake. Thank you.
Let me respond, sir. We are very sorry for that, sir. Gbogbo òyìnbó tẹ sọ, àlè parọ́ fi àti ẹ̀kọ́. Ọmọ Yorùbá ni wá. Àgbóyìnbó.
Èmi náà ti lọ sọ̀rọ̀ fún mo ya ni. Àwọn ọ̀gá
Ẹ jẹ́ kí n ṣe iṣẹ́ ẹ má bínú ọ̀gá mi, ẹ̀yin náà lẹ́ni kí n ṣe iṣẹ́ èmi tí màá fún yín full coverage máa tì mí dànù.
èmi ya ni. Torí wọ́n tẹ̀ fẹ́ ọmọ wa ní o. Ẹ̀tọ́ lè ń jà fún ẹgbẹ́ ẹ̀kọ́ ni. Ìjọba ṣetán láti lísìn sí tàbí a kò wá láti fi sáyé sílẹ̀ òní. Ṣùgbọ́n a fẹ́ rí i pé kò ń ṣe ẹ ràn mí lọ́wọ́.
Ó jàgídíjàgan. Kò ní sí.
Bá a ṣe wá block ẹnu ọ̀nà gómìnà yẹn, ó jọ pé àṣẹ fẹ́ bá gómìnà. Ẹ má wọ alága gbogbo ẹ̀ṣọ́ ẹ jẹ́ ká fún sáfẹ́ torí náà à ń bọ̀.
Ní dáàdi wa. Ó ti tán.
Sir, go there.
A máa lọ bẹ̀rẹ̀ sí. Ẹ yẹ já lọ. Ọmọlúwàbí kọ́ ni wá. Ọmọlúwàbí Yorùbá o. Ẹ já lọ. Ẹ jẹ́ ká lè lé wa. Ilé là ń lọ. Àgbẹ̀kan òrókòrókò kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká lè lé wa. Ilé là ń lọ. Àgbẹ̀kan òrókòrókò kó gbàgbé ilé.
Ẹ jẹ́ ká dúró síbí. Ẹ jẹ́ ká dúró síbí. Ẹ jẹ́ dúró síbí. Wọ́n ń bọ̀. Ó yá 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 yá, ẹ jẹ́ ká dúró síbí. Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Ẹ̀yin press. Ẹ lè dúró síwájú. Ó yá, ẹ dúró síbí, ẹ dúró síbí. Ẹ sún, ẹ sún.
Kíkòyè mo kí yín, Koiki Media mo kí yín, olùdásílẹ̀ àwòrán ṣàṣà, bàbá wa Lérè Sàlámì, Aláàjì Nurudeen Ọládélé, bàbá wa Àpáta mo kí yín,
Bàbá ó gbogbo wọn kàn ń wọnú, ẹ kàn ń wọnú wọnú wọnú.
First lady, second lady àwòrán ṣàṣà, ìyá wa eré ló tèmi adé, gbogbo yín ni mo kí mi olólùfẹ́ gbogbo yín ni mo ẹgbẹ́ àwòrán ṣàṣà, gbogbo yín ni mo kí mi olólùfẹ́ gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lágbàáyé, gbogbo yín ni mo kí mi olólùfẹ́ kankan.
Ẹ yẹ káwọn èèyàn mọ̀ pé wọ́n wò wọ́n kàn já wọnú kámẹ́rà ni. Àwọn èèyàn kàn ń wọlé ẹni ẹ̀.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kí á lè bá lè bá bá wa. Àjọkò lè onílé má rẹ̀ lé nítorí ilé bàbá òbí oko. Àwòrán ṣàṣà, àwòrán ṣàṣà, ọmọ Odùduwà, ẹ̀dìdẹ̀ gbáradì. Àwòrán ṣàṣà, àwòrán ṣàṣà, ọmọ Odùduwà, ẹ̀dìdẹ̀ gbáradì.
Àwẹ̀ bá mi pé àwẹ̀ tó ìwọ ò rí pé mo pè ẹ́ kí ni ẹsẹ̀ ṣaṣọ tó wọ̀? Mo pè ẹ́ ò dá mi lóhùn. Lọ sọ fáwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ pẹpẹ kó kọjá síbi. Kí ni iṣẹ́ wọn bẹ̀?
Gbogbo wa jẹ́ kí a kọjá síbí.
Kí ni iṣẹ́ wọn bẹ̀?
Mo fi sí ẹ lọ́wọ́.
1, 2, 2.
Olùdásílẹ̀ Àwòrò Ṣàṣà, bàbá wa Yéré Tàlábí, Aláàjì Nurudeen Ọládélé, bàbá wa Àpáta mo kí yín, ìjọba ńkọ́, òde ẹ̀yìn ńkọ́, first lady, second lady Àwòrò Ṣàṣà, ìyá wa eré ló tèmi adé, gbogbo yín ni mo kí mi olóró ti kankan, gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ Àwòrò Ṣàṣà, gbogbo yín ni mo kí mi olóró ti kankan, gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lágbàáyé, gbogbo yín ni mo kí mi olóró ti kankan. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kí á lè gbà bàbá wa. Àjòkò onílé máa lé nítorí ilé bàbá mi ò Àwòrò Ṣàṣà, Àwòrò Ṣàṣà, ọmọ Odùduwà, ẹ̀dìdẹ̀ ẹgbàá Àwòrò Ṣàṣà, Àwòrò Ṣàṣà, ọmọ Odùduwà, ẹ̀dìdẹ̀ ẹgbàá. Sunday Igboho mo kí yín, ọmọ Adéyẹmọ máa tẹ̀síwájú, Yorùbá nation no free. Yorùbá nation.
Yes, the governor's office.
Yorùbá nation. Gbogbo ọmọ Yorùbá. Mo ní ilé tí a. Yorùbá nation. Yorùbá nation.
À ń fi àsìkò yìí dúró de ẹni tí ọlọ́lá gómìnà wa tí ó rán láti wá gbà wá níyànjú. Odùduwà ẹ̀dìdẹ ẹgbẹ́ra
Àwòrò Ṣàṣà, Àwòrò Ṣàṣà, ọmọ Odùduwà, ẹ̀dìdẹ̀ ẹgbàá.
Ọmọlúkà.
Gbogbo ọmọ Yorùbá láti dàgbà kúrò lóko ẹrú. Sunday Igboho ọmọ Adéyẹmọ, ó ti jí gbogbo ọmọ Yorùbá lójú oorun. Gbogbo ọmọ Yorùbá ní tilé lóko, ẹ̀dìdẹ̀ ẹ̀jí lójú oorun. Àwòrò Ṣàṣà, Àwòrò Ṣàṣà, ọmọ Odùduwà, ẹ̀dìdẹ̀ ẹgbàá. Àwòrò Ṣàṣà, Àwòrò Ṣàṣà, ọmọ Odùduwà, ẹ̀dìdẹ̀ ẹgbàá.
Yes, the governor's office.
Hello. Everybody, ẹ máa bọ̀. Tó fẹ́ràn ṣe Sunday. Ẹ jẹ́ máa bọ̀ ní bíbá yìí gbogbo ọjọ́ papọ̀. Ẹ má jẹ́ kélekèlé. Tó ń bẹ̀ yín. Ojú òní ti pa máa bọ̀ ní bíbá yìí.
Adéyẹmọ
Ẹ free Sunday Igboho báyìí o. Ẹ free Sunday Igboho. No more Sunday Igboho, no more election 2023. No more Sunday Igboho, no more election. No more Sunday Igboho, no more election. 2023, no more election. Ẹ free Sunday Igboho now.
Iwájú ilé gómìnà Ondo State l'Àkúrẹ́ la wà, Akérédolú.
Olùdásílẹ̀ Àwòrán Ṣàṣà, bàbá wa Ayé Tàlábí, Aláàjì Nurudeen Ọládélé, bàbá wa
Àbá àfọwọ́ kí ogun ẹ̀yìn kọ́, first lady, second lady, àwọn òṣàṣà.
ìjọba Ìyá
Àwọn eré onítèmi ládé, gbogbo yín ni mo kí mi ò lọ́lọ́dì kankan. Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ àwòrán ṣàṣà. Gbogbo yín ni mo kí mi ò lọ́lọ́dì kankan. Gbogbo Yorùbá lágbàáyé, gbogbo yín ni mo kí mi ò lọ́lọ́dì kankan.
ẹgbẹ́ àwọn
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kí á lè gbalẹ̀ bàbá wa. Àjọkọ̀lẹ̀ gidigidi kò ní lè má lélẹ̀ nítorí iná làbọ̀ sí ní ọkọ̀.
Orúkọ tèmi ni Ọba Yísà Olúṣọlá Adéníyì Ọláníyan, Olùpòkíà ti ilẹ̀ Ìpókíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí ó ń dààmú wa láàmú ni ó kan èmi lóminú. Gbogbo Yorùbá sì ń dákẹ́ nítorí àwọn jàǹdùkú kan gbangba Yorùbá láti sọ̀rọ̀. Àwa dáràn náà lásán ni gbogbo wọn.
Jíjẹ, ẹni Yorùbá ń jẹ, wọ́n fẹ́ tẹ̀lé ẹsẹ̀, ẹlẹ́dàá àtòjú ọbàjọ́, ètò láti gbàṣẹṣẹ lọ́wọ́ wa. Èmi ọ̀run, ìṣe náà bí ó ti lọ, lọ́dọ̀ bá nínú wa, láti gbàṣẹṣẹ lọ́wọ́ wa. Lọ́sí fún wọn, ayé fún wọn, fún wọn, lóde èṣù lọ, ọdún tó, ìdè ìfọwọ́ra, ọdún tó, èyí ẹ̀kọ́ lọ, Yorùbá
Oyè tí máa padà fún wa ní orí. Ṣebí ìjà lára láti bá ní lódì ìjọba.
ìjọba
Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ní bàbá wa. Ẹ má lajú ìpìlẹ̀ kájé tí kò gba ilẹ̀ wa. Wọ́n yẹ pa àwọn èèyàn wa. Lójú yín ẹ jẹ́ kó má padà sáyé ọba. Láṣẹ gbọ́n lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbà ní ọba. Ṣèbí ẹ̀kọ́ kan lọ́pọ̀ ènìyàn.
ìjọba.
Tí ọba ti fẹ́ ṣe kúrò lóko eré. Ẹ dúró dédé iṣẹ́ láti má padà.
Gbogbo wa lẹ́ẹ̀kan sí ẹ ní bínú o. Wọ́n ní ẹni tó bá fẹ́ gbé inú àpáta kò ní lọ inú àké.
Oníwèé náà.
Mẹ́sẹ̀gì tá a mú wá ó ṣe kókó àjẹgbọ́dọ̀ dùn nígbà ẹ̀. Ẹ má kánjú. Ayọ̀ lẹ máa délé. Bọ̀ọ̀lọ̀ lẹ dé bí bọ̀ọ̀lọ̀ lẹ délé. Àṣẹ wá. Ẹ má kánjú. Pé wọn ní jáde sí wa ayọ̀ àṣubí ni. Ayọ̀ ẹ̀kọ́ àdàmọ̀ tó wá jáde àmọ̀ wọ́n. Níṣẹ́ àfi níṣẹ́ bá fi sọ àsọdùn ọmọ Akérédolú ju gbogbo òun yẹn lọ.
Tó bá ti sọ báyìí bẹ́ẹ̀ ni kì í lóorùn padà kì í sọ lọ́wọ́ o, ṣùgbọ́n kì í pa kọ́ńtà bẹ́ẹ̀ kàkan. Ẹ jẹ́ ká ṣe sùúrù fún kò jù bẹ́ẹ̀ lọ.
Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣàkóso. Ìjà gbogbo Yorùbá. Ó yẹ ìdílé ẹ̀yìn alágbára. Àsìkò ti tó ìjọba wọlé gbogbo ọ̀rọ̀. Òun kọ́ ìnáwó ńlá tí ò lọ. Ẹ̀yà olùkọ́ ìwọ́n sọ̀jẹ̀ wọlé. Ẹ̀jẹ̀ wọ́n tó àkàtúntò lójú. Tó lè rí láti balẹ̀ lọ́nà méjì. Ẹ̀rù yìí Yorùbá.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká súnmọ́ra, ẹ jẹ́ ká súnmọ́ bí ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí gbogbo wa súnmọ́ bí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí ìdákẹ́rọ́rọ́ wà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ó yá. Ẹ gbà.
Hello, ẹni sùúrù. Ó yá, ẹ jẹ́ ká sún síbí.
Ẹ jọ̀ọ́, wọ́n tún ní ká sún síwájú. Ẹni iwájú ni wá, àkíṣe ní ẹ̀yìn.
Ó ti dá bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin press tẹ bá wà bí ẹ lè lọ wájú bẹ́ẹ̀. Ẹ má kọjá ibi ìfẹ́. Ó yá, ẹgbẹ́ bá nà yín sí. Ẹ̀yin kan lọ sàlẹ̀ mí ẹ lọ bí.
I think that's okay now. Okay,
Ó ti tó, ti tó, ti tó, ti tó. Ee, kó má sáriwo.
The leader of the team, please. You said we should not speak English to you.
Yes.
And that's You said
Afẹ́kẹ́ sọ Yorùbá sà. Ọmọ yín la jẹ́, Yorùbá la jẹ́.
You don't want us to speak English to you.
Rárá.
But they say they don't, they are Oduduwa, they don't want to hear anything English from us. So, ẹ ní sùúrù náà. Ah.
Ẹ ní sùúrù. Ẹ má tẹ́ o.
Now, ta ni ọ̀gá yín pátápátá báyìí kó yọjú síbí? Kí lẹ bá wá, ohun tẹ bá bá wá, lórí ẹni tí ó represent ọlọ́lá gómìnà Ondo.
Tó jẹ́ bàbá wa, a kí yín. A kí igbákejì wọn táwọn náà tún jẹ́ bàbá wa. Bákan náà la kí màmá wa tó wà níbí tí wọn ò kì í ṣàlejò kankan nínú wa. Bá àti ẹ̀rí wọn rí, à ń gbọ́ orúkọ yẹn. Ìyẹn ni màmá wa. A kí yín àti gbogbo àwọn tí òun nítorí ẹ̀kọ́ wa, arákùnrin wa Sunday Adéníyì Adéyẹmọ. Mọ́mí wa, a mọ̀ dájú wípé ní tá a bá sọ lẹ́nìí, ẹ máa bá wa sọ fún gómìnà wa. Àwa ò sọ eléyìí láti fi wá ojú rere gómìnà. Ṣùgbọ́n a mọ̀ òtítọ́ pé gómìnà ìpínlẹ̀ Ondo kì í pamọ́ sábẹ́ ìkàkan, ó máa sọ bó ṣe rí ni. Ìdí nìyẹn tá a ṣe wá síbí. Gbogbo yín pátá lẹ mọ̀ tó ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho. Kò sí ibi tí wọn ò ti mọ̀ ní Nàìjíríà yìí. Ìtawà ò lè sọ ọ̀rọ̀ tó ń dùn wá lọ́kàn tí gbogbo wa pátápátá lè sọ jáde. Sunday Igboho jáde, ó bá wa sọ. Wọ́n jẹ́ nǹkan ìbànújẹ́ fún wa. Oríṣiríṣi àkọlù lọ́tùn lósì tí wọ́n ṣe sí ọmọkùnrin yìí. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe mọ̀, mi ò kì í ṣe lọ́ọ̀yà mọ́mì mi, a gbọ́ pé àgbà ni yín nínú iṣẹ́ lọ́ọ̀yà. Ihun tí a gbọ́ ni wípé kò sí ẹ̀ṣẹ̀ téèyàn bá sọ wípé mo tó jọba ara mi ṣe. Asán ni ẹ̀kọ́ wa, ẹbí wa, akẹ́kọ̀ọ́ àtúntúra wa kọ́. Gbogbo ìrìn tá a rìn, èyí tá a rìn nípínlẹ̀ Ògùn, tá a rìn nípínlẹ̀ Ọ̀yọ́, tá a rìn nílùú Òṣogbo tó fi wọ Èkìtì, pẹ̀lú èyí tá a ṣe l'Ondo State, kò síbikíbi tí abẹ́rẹ́ ti sọnù. A ṣe pẹ̀lú ìrọ̀rùn débi wípé àwọn tí wọ́n wá síbi ìpàdé yẹn, wọ́n lọ bí we have more than 15,000.
Àwọn ènìyàn tí wọ́n wá sí ibi ìpàdé yẹn, kò dẹ̀ sí ohunkóhun tó sọnù. A dẹ̀ rí i wípé a ṣe lọ́nà ìrọ̀rùn. Sọ torí èmi lọ́bẹ̀, mo fetí mi wípé àwọn ṣe ìwádìí, wọ́n rí pọ́nmọkùnrin yóò lẹ́sẹ̀, ṣùgbọ́n kò yé wa ìdí tí wọ́n fi tì mọ́ ibẹ̀ títí di ọ̀la. Èyí tó wá ba ọkàn wa jẹ́ jùlọ ni wípé àwa rí i pé gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin àgbààgbà ní ilẹ̀ Yorùbá, ẹ wá dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ìjà tọmọkùnrin ìjà kì í ṣèjà ara ẹ̀, ìjà wa wọ̀nyí nítorí ọ̀la wa ni. Màmá mi, ẹ bá wa sọ fún gómìnà, àwa mọ ipa tí wọ́n ń kó o, ṣùgbọ́n wọ́n ń pa wá, ikú ń pa wá. Ẹni àkàwé àti kàwé àríṣe atúnika lọ sóko mọ́mì. Alága fún gbogbo gómìnà ní gbogbo ilẹ̀ Yorùbá. Adẹ̀wà wo lọ́tún ló sì gbé kò sí ìta tún máa ṣe táwọn gómìnà bá tiẹ̀ gbọ́ sí àgbọ̀dọ̀ Akérédolú, torí wípé ó máa ń tẹ́tí sílẹ̀ gbọ́yàn. Àbí mo parọ́? Ìdí tá a ṣe wá lónìí nìyẹn. Pẹ̀lú ipò tí Ọlọ́run.